يا إلهي يا ربنا، لا تكلنا لماركسي، كن لنا بعد آدمي، لا تدعنا لماركسي. مركزي أنت مركزي في حياتي لماركسي، في رخائي وشدتي، في مماتي لماركسي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا، أدركنا يا رسول الله. Programu yìí ìfẹ́ kó ju 10-15 minutes náà lọ, insha Allah al-karim. Mo kàn fẹ́ sáré pé àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí nǹkan kan, pàápàá jùlọ gbogbo àwa tá à ń dá sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ Mọ̀lánà Mudirul Markaz adamallahu ayata wa afiyata wa dawlatahu, àti ọ̀rọ̀ bàbá wa Mufti Diyar fún ìlú Ìlọrin. Àwa tá à ń dá sí lápá kínní, àwa tá à ń dá sí lápá kejì, àtàwa tó já sí pé ọ̀nà gbà dá sí wa, à ń dá sí ní dá sí wípé a fẹ́ kíjà yẹn parí. Mo fẹ́ pè àkíyèsí gbogbo wa. Àwọn tí wọ́n láwọn ń dá sí i pé àwọn fẹ́ parí ìjà ni, irọ́ ni, òun ò parí nǹkan kan o, wàláì irọ́ ni. Àtẹni tó já sí pé yóò bọ́ sérí afẹ́fẹ́, yóò máa sunkún, ẹkún yẹn ò nítumọ̀, kò ní máa náà, kò nítumọ̀ kankan. Àtẹni tó já sí pé yóò bọ́ sérí afẹ́fẹ́, yóò máa sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ yóò wà á sí kọlù lẹ́gbẹ̀ẹ́ kan ju ẹ̀gbẹ́ kan lọ, àparí nǹkan kan o. Ká tó wá sọ àwa tí a jẹ́ àtìbáwù, tá a jẹ́ junod fún Mudiru Markaz, àtàwọn tí àwọn náà jẹ́ fọ́lọ́wàsì fún bàbá Mufti Ìlọrin, kálukú ń dákun ní àparí ẹ̀, wallahi kálukú ń dákun ni, nítorí wípé alikalam min falisafati alikalam, nínú ìròrí tí ń bẹ fún tí wọ́n ń pè ní ọ̀rọ̀, annahu yanamu wala yamutu, ọ̀rọ̀ máa sùn ní kìí kú. Alikalam yanamu wala yamutu, ọ̀rọ̀ máa sùn ní kìí kú. Ìsànámàlìkàlámù, tọ́rọ̀ bá wá dùbúlẹ̀ tó bá sùn, tọ́rọ̀ sùn, láà yúkọ̀ wímú ahadùn, ẹnìkan ò ní kápá àti jí ọ̀rọ̀ ńgbà náà yìí pé dìde dìde dìde, má sùn mọ́, ẹnìkan ò ní kápá rẹ̀. Wàyísà stáìkọ̀dọ̀, tí ọ̀rọ̀ bá wá lajúlẹ̀ tí ó sùn, láyúnà wímú ahadùn, ẹnìkan ò ní kápá àti dá ọ̀rọ̀ padà sójú oorun. Ẹni tí mo fẹ́ kí gbogbo wa lọ lè gbọ́yé, wallahi, nínú ẹni tó fẹ́ kọ́rọ̀ yìí tán jù láàrin àwọn méjèèjì tọ́rọ̀ ń ṣẹlẹ̀ láàrin wọn, Mọ̀láná Mudirul Markaz àfisọ̀wòlá wàrà, àwọn làkọ́kọ́ ẹni tí wọ́n fẹ́ kọ́rọ̀ yìí tán tá sì fẹ́ kó parí. But ọ̀pọ̀lọpọ̀ understand. Mudiru la ọ̀nà kalẹ̀, tọ́rọ̀ yìí ó bá tán, ọ̀nà táàrin ní ọ̀nà ńlẹ́nìkan kan ò ní títí dìsìn, ẹnìkan kan ò ní ọ̀nà yẹn. Mudiru ní sẹ́ẹ̀lẹ̀ sòdodo, innahu yuridu al-haqqa fi hadha al-kalam. Etí Mudiru wà áfítà nínú ọ̀rọ̀ yìí, wọ́n wà áfítà òdodo. Lópin ìgbà tá a bá ti dúró ń dúró wípé a fẹ́ mú òdodo ń jáde, ọ̀rọ̀ yẹn ó máa sùn ni, kò ní kú o. Yóò máa sùn ni o, kò ní kú o. Mudiru wá fi nǹkan kan kún ọ̀rọ̀ wọn, tá a bá lọ lè tú dáadáa.
Agbóòórùn tí ń jábò sí nínú ọ̀rọ̀ yìí, Mùdírù ní pé torí ẹ̀yin ará Ìlọrin, ẹ máa lájà ni, ẹ kì í parí ìjà. Wọ́n sọ ọ̀rọ̀ tí ń wí yìí, wọ́n sọ láti last year ni wọ́n ti sọ. Ọ̀rọ̀ náà sì ń bẹ bẹ́ẹ̀ dòní. Ká máa wá ra àwọn kẹ́kẹ́ máa wá jáde, ká máa wá sọ gbá, ká máa ṣàwo ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ kéwú tẹ́ ń dá sọ̀rọ̀, ẹ̀ ń bàjẹ́ ni, ẹ̀ ń ṣe kínní. Ẹni tóun náà jáde tí ń sọ̀rọ̀, òun náà tún ọ̀rọ̀ sí, òun náà ń bàjẹ́ ni. Torí tá a bá fẹ́ tún ọ̀rọ̀ yìí ṣe, àfi ká gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ tí Mùdírù sọ, òdodo ọ̀lẹ́gbọ̀n. Ká pera wa jọ, ẹ kà wánà lájínà, ẹ kà wánà lájínà, ẹ lọ lè bá bàbá ọba lọrin, ẹ sì jí ó yé wọn yí pé nínú tẹ́ ẹ mọ̀ àti tẹ́ ẹ gbọ́yé nínú ọ̀rọ̀ Mọ̀lánà Mùdírù Markaz tó lè mú ọ̀rọ̀ yìí tán, tó lè mú parí yányán, ó ní tí Mùdírù sọ jáde yìí. Kẹ́ ẹ wá ní eré rẹ̀ lẹ́fẹ́ kí bàbá ọba lọrin bá wa ṣiṣẹ́ lé lérí. Ọ̀nà tọ́rọ̀ yìí lè fi tánu gbogbo tí kálukú ń wíwù bí ìgbà tí kálukú yíyan gan sẹ́yìn ìgbà ni. Ẹ sì lọ lè mọ̀ o, àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n pín ọ̀rọ̀ sọ́nà mẹ́ta. Ọ̀rọ̀ wọ́n pín sọ́nà mẹ́ta. Ọ̀rọ̀ máa ju èèyàn lọ. Gbogbo orú wa yìí àti gbogbo àwọn tí wọ́n rí bí mi àti gbogbo àwọn tí wọ́n jáde lórí social media látòkèdélẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lérí issue yìí, kò sí ẹni tọ́rọ̀ yóò jù lọ́nu wa. Kò sí ẹ̀ńtọ̀hún tí ọ̀rọ̀ tá à ń sọ yóò jù lọ nínú gbogbo wa. Ọ̀nà àkọ́kọ́ nù. Ẹni tọ́rọ̀ bá sì jù lọ kò ní n tó fẹ́ ṣe lérí ọ̀rọ̀, torí kò lè yanjú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tọ́nà pín sí, èèyàn máa ṣe dédé ọ̀rọ̀. Ẹni tí ó ṣe dédé ọ̀rọ̀, òun náà níwọ̀nba tó lè sọ ń bẹ́ẹ̀, kò lè rí ọ̀rọ̀ yẹn tẹ̀mọ́lẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tó sì wúlò jù tí ọ̀rọ̀ fi máa kú yányán tí kìí dìde mọ́, ó ní ọ̀rọ̀ tó já sí pé àwọn tí wọ́n dìde sí, àwọn tí wọ́n dá sí, àwọn tí wọ́n ju ọ̀rọ̀ lọ ni. Nínú àwọn tí wọ́n ju ọ̀rọ̀ yìí lọ, Ọlọ́run kó bá wa ṣe àlékún kí àlékún gẹ̀, àlékún àforíjìn fún bàbá ìmámù àgbà Ridwanullahi alayhi. Nínú àwọn tí wọ́n ju ọ̀rọ̀ yìí lọ ni. Láti last year, ó yẹ kí irú ìgbésẹ̀ báyìí ti wá. Nínú àwọn tí wọ́n ju ọ̀rọ̀ yìí lọ pátápátá káfàtà, ó ní bàbá ọba lọ́rin tí wọ́n ju ọ̀rọ̀ yìí lọ. Gbogbo èyí tá à ń ṣe yẹn kò nítumọ̀. Irú ìgbésẹ̀ báyìí ni ẹja gbé. Ẹja ṣe ti sọlù sí bàbá ọba lọ́rin, káwájú ó yé wọn wípé ọ̀nà tẹ́ ẹ lè rìn tọ́rọ̀ yóò fi kú, tí yóò fi tán yányán, òun ni tí Mùdírù Markaz sí lálẹ́. Sẹ́rí kíní kan ń jowú rẹ̀ ní kíní kan ń ṣe lára rẹ̀ ní, eré rí òpè ní eré rẹ̀ ti dàrú. Tètè yóò bá dàrú, ó yẹ kó mọ̀ yí pé Mùdírù ń jowú mufti, Mùdírù ń ṣe lára mufti. Ọ lérí téèyàn rò ní. Kí ni Mùdírù fẹ́ lára lára mufti? Popularity ni wọ́n fẹ́ lára lára mufti ni, àbí ìjẹ́ èèyàn, àbásìkí, àbí kéèyàn ní sọ́tún mọ̀símọ́ tí ẹnìkan ò bá Mùdírù lérí bẹ́ẹ̀ ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, ẹni tí gbogbo ayé fẹ́ gbọ́rọ̀ rẹ̀, ọ̀nà wo ni wọ́n ń gbà lára mufti? Ń tí ń bẹ lábẹ́ ọ̀fà ó ju òjé lọ. Bàbá Daaru Kiram, gẹ́gẹ́ ṣe fọ́ Yorùbá sí wẹ́wẹ́ ń jò ní, ìtí ń bẹ lábẹ́ ọ̀fà ju òjé lọ, ìtí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èjé lọ. Èyí ò ní ẹ jẹ́ ká kálukú lọ lè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀, tẹ́ ń yọnu sí, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ tí ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Tàṣàbùnà hayyinan, èrò ọkàn kálukú yín ó ní pé ọ̀rọ̀ yìí kéré náà, very simple náà, wa huwa indallahi azim. Ẹ̀yin lẹ́ ń wò kó kéré, ọ̀rọ̀ yẹn tóbi ju bẹ́ẹ̀ tí ń wò lọ. Ọ̀rọ̀ yẹn tóbi ju bẹ́ẹ̀ tí ń wò lọ.
Kò wá sí ìgbésẹ̀ kan, kò sí ọ̀nà kan tá a lè rìn tá a fi lè rí ọ̀rọ̀ yìí paná, tá a paná rẹ̀ mọ́lẹ̀ yányán, àfi ká tọ ọ̀nà tí Mùdírù là kalẹ̀. Èyí ò ní ó jẹ́ mọ̀ yìí pé nínú ẹni tó fẹ́ kọ́rọ̀ yìí tán, wàlọ́hì, àkọ́kọ́ ni Mudirul Markaz. Wọ́n fẹ́ kó tán, àmọ́ àwọn ọ̀nà tẹ́ fẹ́ gbé gba Mùdírù fàyè rẹ̀ lẹ̀, kálukú kan dààmú ara ẹni. Alislam asufism, baba Khalifa láti London, jazakumullahu khairan. Kálukú kan dààmú ara ẹni àti kíní kan wàkílù ni àti wàkílù tí kálukú ń sọ Yorùbá Yorùbá tí òjò ti lọrin. Ó fẹ́ dá sọ̀rọ̀ lọ ni ọ̀ ń sọ Yorùbá bòmí, ọ̀ ń wí ikú ọ̀rọ̀ pé gbogbo èèyàn ní òní làákàyè ni wọn mọ̀rọ̀ gbọ́. Gbogbo èèyàn lọ́rọ̀ pé ó mọ̀rọ̀ gbọ́, gbogbo èèyàn lọ́rọ̀ wípé kò ní ọpọlọ tí máa sọ ọ̀rọ̀ pọ̀. Ṣé kálukú yín, ṣé ẹ̀ ń dákun ni àbẹ́ ń bàjẹ́ tẹ́lẹ̀ ń dá sọ̀rọ̀? Má jẹ́ ń tàn ọ́. Ọ̀nà kan tá a lè rìn tá a fi lè paná ọ̀rọ̀ yìí, tọ́rọ̀ yìí fi lè tán, tẹ́kù ó fi máa ké bí eku, kẹ́yìn ó máa ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ó máa fọhùn bí ọmọ èèyàn, ó ní ká tọ ìlànà tí Mọ̀lánà Mudiru Markazi tí wọ́n làálẹ̀ ká tọ̀. Sọ̀rọ̀ mi yé, ọ̀rọ̀ eléyìí ó kọjá tàdídùú o, ká máa àdádà àbí ká máa ó kọjá rẹ o, léyìí tí ń jódodo. Likulli wahidin minhuma junud junud. Àmọ́ fìlẹ̀ àkíkà léyìí tí ń jódodo, onílù ò ní fẹ́ kí ìlú rẹ̀ ó tú. Ìlọrin ni wá, a fẹ́ kí Ìlọrin bàjẹ́. Ìlọrin ni wá, a fẹ́ kí Ìlọrin dàrú. Àti Mọ̀lánà Mudiru Markazi ni tí wọ́n ń jẹ́ àfá fún gbogbo wa pátápátá, àtọ̀fẹ́ àtọkọ̀, àfá rẹ ni Mudiru sótìyé. Àti bàbá Mufti Diya ni táwọn náà ń jẹ́ kan nínú àwọn táàjọ ń jọ ọmọ kéwú fún Mọ̀lánà Mudiru Markaz. Ìlọrin kan náà làwọn méjèèjì, ọ̀ṣọ́ Ìlọrin ni wọ́n, ògo Ìlọrin ni wọ́n. Tá a sì fẹ́, tá a fẹ́, tá a gbàdúrà lásọ̀tẹ̀ kí ìkankan wọ́kùn, kí ìkankan lọlẹ̀ nínú àwọn ògo yìí. Àmọ́ ká máa wá pe dúdú, ká máa pe àfin léèbó, à ń tara wa ní o, à ń tara wa ní o. Gbogbo àwa tá a bá mọ̀ pa fẹ́ ṣiṣẹ́ lérí ọ̀rọ̀ yìí, ọ̀nà tá a lè gbanú, ẹ kà wánà lájínà, ẹ lọ sí ọ̀dọ̀ bàbá ọba lọ́rin, ẹ lé ọ̀rọ̀ yìí lẹ̀ fún wọn, ẹ wá tẹ́ńdà rẹ̀ síwájú wọn yìí pé bàbá, tẹ́ bá ràn wá lọ́wọ́ lérí ọ̀rọ̀ yìí, tọ́rọ̀ yóò fi kú yányá, àfi kẹ́ ẹ lo ìlànà tí Mọ̀lánà Mudiru Markazi lò lẹ̀ yìí. Ẹ rí i pé bàbá sọ nínú ọ̀rọ̀ wọn yìí pé sẹ́wà ni má bínú, èmi mo sì ọ́, aláwọn ò fẹ́ yìí. Ó yẹ kí kálukú ti understand ní ti ń ṣẹlẹ̀. Alára ló mọ ibi tára ti ń rò wọn o. Àwọn Yorùbá wọ́n sì ní ká mú abẹ́rẹ́ kí èèyàn fi gún ara rẹ̀ wò kó tó fi gún ọmọ eku, kó tó fi gún ọmọ ẹyẹ, torí bí ṣe ń sọmọ eku ní sọmọ èèyàn. Ìwọ tí nǹkan kan ò bá, tí nǹkan kan ò ṣẹlẹ̀ sí, tó ò mọ bí nǹkan yẹn ti ń rí lára, tí wọ́n wá ń sọ̀rọ̀ tó ń fìtara sọ̀rọ̀, alẹ́ anta tata alamu alama dalika saks, irú ẹ̀ta èrò tí ń bá ẹni tí ń ṣe ṣe ìwọ ń ta alama pẹ̀lú ẹni láà hadha ma yusamma bi dhulmi, àbòsí ni wọ́n ń pè yẹn. Ìdí àbòsí yẹn ni ẹja ti kú o, ẹ jẹ́ ká padà, àfi ká tọ̀nà yẹn o, tá a bá fẹ́ kí n tà sọ yìí tán. Eléyìí òun ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rí àwọn ọmọlẹ́yìn Mọ̀lánà Mudir nírì aláṣejù, nírì ẹni tí ń ba nǹkan jẹ́, kò yẹ kẹ́ ẹ rí bẹ́ẹ̀, kò yẹ kẹ́ ẹ rí bẹ́ẹ̀. Àbí kí n tiẹ̀ sọ wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń rí Mọ̀lánà Mudiru Markaz nírì yìí pé wàhálà bàbá òun náà pọ̀, kò yẹ kẹ́ ẹ rí bẹ́ẹ̀.
Kò yẹ kẹ́ ẹ rí bẹ́ẹ̀ rárá. Ẹ bá kọ́ lọ lè wo igun kínní. Àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́mi ti ń polongo tipẹ́tipẹ́ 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 tipẹ́tipẹ́. Àwọn tẹ́rí wọn pé tí wọ́n sì ní làákàyè, wọ́n understand tí ń sọ, àmọ́ àwọn alábọ̀ làákàyè, àwọn làákàyè kúkùkù, ọ̀rọ̀ yìí ò yé wọn, ọ̀rọ̀ yìí ò yé wọn. Ẹ̀ ń sọ pé mufti dákẹ́, mufti ó sọ̀rọ̀, mufti ó sọ̀rọ̀ ń tòótọ́, àmọ́ nú àwọn tí wọ́n ń tẹ̀lé wọn tí wọ́n ń sọ ní tó sì burú, mufti sì ń tàjà hálà. Ṣé mufti kí wọ́n ń sọ̀rọ̀? Iná ló fa ìdìde igun kejì náà tọ́rọ̀ fi ń wá ń bẹ́ẹ̀. Iná ló fa ìdìde igun kejì náà, pàápàá jùlọ kíní kan ẹja lọ lè mọ̀, ọ̀rẹ́ ọ̀tá ẹni ọ̀tá ẹni ní o. Ọlọ́run bá mi ṣọ̀rẹ́, àbí nǹkan kan ṣẹlẹ̀ láàrin wa, ọwọ́ lọ́n fẹ́ àtúnṣe, ọlọ́ọ̀fẹ́ wàhálà, ọ̀fẹ́ kó dìjà, ọwọ́ mú ọ̀tá mi ọmú lọ́rẹ̀, ọwọ́ ń retí wípé kí n bọ̀ ṣọ̀rẹ́. Kálukú lọ lè ronú sí, kálukú lè rò, ọmú ọ̀tá mi lọ́rẹ̀, ọ sì ń retí kí ọ̀rẹ́ wa padà sí bó ti wà. Anna yumkinu hadha? Bó nìyẹn ṣe possible? Kò possible bí tí wù kó mọ̀. Ọlọ́run ní dààmú wa. Ẹ̀yìn fẹ́ kí prógámù yìí gùn kó fi má máa kó fi tó má wàá bọ́ síbi tí ò yẹ kó bọ́ sí. So yóò wù mí kí n dá prógámù náà dúró báyìí. Ọlọ́run wọlé ànábì yóò gbàdúrà, yóò ṣe ń tàn fẹ́ fún wa. Àlùbáríkọ ànábì. Ẹ dákun, ẹ bá mi share prógámù yìí, ẹ bá mi share rẹ̀ dáadáa dáadáa. Kọlọ́run gbogbo ohun tí kálukú ń fẹ́ lóore, Ọlọ́run kó dà lé wa lọ́wọ́. Ọdún ní ń bọ̀ wáyé, Ọlọ́run jọ́ ọdún dùn fẹ́ ní kọ̀ọ̀kan wa ni. Má jà sọdún ìbànújẹ́. Albarkola la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Mudirul Markaz, àlékún àlàáfíà ara, àlékún fàyàbalẹ̀, àlékún ẹ̀mí gígùn, àlékún àsìkí, àlékún òjẹjà ọ̀tá, àlékún ìsìjábà, ọlọ́mọsàbá wa ṣe fún wa. Bàbá tó lù ṣe Bọ́lájí, ọ̀rẹ́ ọ̀tá ẹni ọ̀tá ẹni náà ni. Wàláì, ṣebí kálukú wa lọ́mọ Yorùbá, kálukú wa lọ́mọ Yorùbá. Ẹ́ ah, Ọlọ́run ó ṣàánú fún wa. Ọlọ́run yóò wọlé ànábì, yóò ṣàánú fún wa. Alhaji wa Abdulrasheed Adeosun Abiodun, jazakumullahu kullal khair. Ọlọ́run bá ń gbàdúrà yín jù báyìí lọ. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, ẹ bá ń ṣe prógrámù náà. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.